Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Ajé, ọjọ́ Ajé tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ ọdún 2021. Ọ̀dẹ̀ òdùnbí gbogbo tí ẹ ti ń wò wá, gbogbo tí ọwọ́jà iléeṣẹ́ wa ìdé, a kì í pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sórí ètò Ká Ṣàlàyé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Àwọn obìnrin la fi ṣe lẹ́nu.
Àwọn obìnrin gidi gan ni, nítorí pé èmi Ọláyínká Àfọlábí náà kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lẹ́ni ọjọ́ Ajé. Kájé kó wá wa wá, kájé kó bá wa gbé, kájé kó bá wa sùn, kó fi ilé wa ṣe bùgbé. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé ni lórí Kaftan TV. Bẹ́ẹ̀ ni, ajé ló jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ajé ló ń wá kiri.
Ẹni tó jí kúrò tó wọlé láago 12 òru.
Ajé ló bá dé.
Òótọ́ ni o, kì í ṣe tọ́lọ̀ pé bóyá wọ́n fi nǹkan míì kún.
Ọ̀pọ̀lọpọ̀ ajé ló bá dé, bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ fún àwọn àtàwà lórí Kaftan TV, àwọn tá à ń gbóhùn sáfẹ́fẹ́ ẹ lọ́lọ́kùn òjọ̀kan wọn ayọ̀ òpin ọ̀sẹ̀ ni, kò dàbí àwa tèkó àtọ́jú ajé báyìí ní àlójútì.
Kò tiẹ̀ sí, kò sí jọ́tà kí n wájé kiri, bẹ́ẹ̀ ni.
Lọ bí ìgbádùn náà ni.
Gbogbo ẹ̀ náà wọnú ara wọn ni.
Àwọn lọ ṣe kí ni àwọn tó ètò láti wá ṣe ètò.
Oh, yes.
Atọ́kùn ètò níbi ayẹyẹ òkú àgbà ni, ìkómọjáde, ọjọ́ ìbí ni, Ìṣílé ni.
Ìṣílé ni. Bẹ́ẹ̀ ni, wedding anniversary ni, bẹ́ẹ̀ ni.
Káàkiri kò yẹ mú mi rántí, ó yẹ kí n kéèyàn nìkan pàtàkì, Abímbọ́lá Sàlàkọ́, aya Ẹ̀dálérè ẹ̀yẹ àwọn eré tí òwúrọ̀ la wà ní TV 8. Mo kí ẹ happy wedding anniversary. Òpin ọ̀sẹ̀ tó kọjá ni ìṣèpọ̀ ìṣẹ̀lẹ̀ lẹ́nu. Bákan náà ni Fèyí Ẹ̀sán, ìyá gbogbo kàkà k'Elédùmarè, àwọn ọmọ Amẹ́ríkà ní ọgbà náà máa ń kàn sí wa. Happy birthday to you. Òpin ọ̀sẹ̀ náà ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbogbo bá ṣe rìn, bó bá já yín sí lọ́yọ̀kọ̀ òjò Bó bá ṣe rìn ní òpin ọ̀sẹ̀.
Ẹ nà.
Pàdé èèyàn mi kan pàtàkì ẹ láti Kaftan TV ní ìpínlẹ̀ Èkìtì, l'Ákùrẹ́ yẹn má sì àwọn náà ń ṣe àárín ètò wọn lórí ètò Ká Ṣàlàyé àìní orí Kaftan TV Àkúrẹ́ làwọn fi ìkàlẹ̀ sí.
ní ọ̀hún.
A pàdé níbi ìsìnkú àgbà kan tá a lọ ní Òkè Ìmẹ̀sí.
Lẹ bá ṣe jọ̀líjọ̀lí pọ̀.
Tó dárúkọ Kaftan TV, ẹ wò ẹ̀yin aláyẹyẹ, jẹ́ kí n já wọn sí.
Kọ́ ẹ gbé wá fún wa.
Ẹ̀yin aláyẹyẹ.
Àwa máa nà nà ẹ̀.
Ètò ní ọ̀nà tó yàtọ̀.
Honestly.
Ẹ ṣàkóso wa ní iṣẹ́ wa ká wá ṣe agbátẹrù ètò yín.
Bẹ́ẹ̀ ni.
Òkú àgbà ni, ìgbéyàwó ni, ìfinijóyè ni, ìwúyè ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba ń ṣe coronation gbọ̀ngàn.
Ẹ pè wá, máa dáhùn.
Ẹ̀yin lọ́ba, ẹ̀yin ládé ládé, lọ́ba lọ́ba, níjòyè níjòyè. Afẹ́fọ̀rọ̀ wa yín lẹ́nu, báwo ni ìròyìn ṣe rí? Pápá jùlọ Òkè Ìmẹ̀sí tí mo lọ, mo ń wo orí òkè yẹn báyìí, máa ní ewúrúkú ló wà lórí òkè yìí. Tí bá dárúkọ
Àfi téèyàn bá débẹ̀ ló máa tó mọ̀.
Pé òjò fẹ́rọ̀ ni. Mo ní kí ẹ̀yin Òkè Ìmẹ̀sí, ojoojúmọ́ lójó fi rọ̀ ọ́ yẹ pé ẹ ṣe nǹkan tó dáa fún mi ni. Mo wá sí ìlú yìí mi rẹ́ràn ọ̀gbẹ́ jẹ, mi ìríyàn jẹ. Àkọ́kọ́ ibi pátí nìkan mo ti lọ, mi rẹ́ mu ni.
Ẹ lọlé ọba o.
Àlọ́.
Kánẹ̀dé lé ọba.
Mo ti sọ fún wọn tó láwọn ẹni tá a lọ ṣe kí nìyẹn náà, mo sọ fún wọn pé Kaftan ti fẹ́ fi ọ̀rọ̀ wá kábíyèsí Òkè Mẹ́sì. Kò pẹ́ kò pẹ́ máa kàn sí.
Kánẹ̀dé lé ọba ni, mo jẹ́rìí kábíyèsí wa, wọ́n á fún yín ní ẹran ọ̀gbẹ́ èyí tẹ́ máa jẹ́ bẹ́ẹ̀, wọ́n á yí láta, wọ́n á bọ̀, wọ́n á tún fi ẹmu òòjọ́, wọ́n á fi lé.
Bẹ́ẹ̀ ni, ẹ ní púpọ̀ adúpẹ́ pé gbogbo ayẹyẹ òpin ọ̀sẹ̀ àti parí ọ̀sẹ̀, Ọlọ́run bá wa gbà á. Àwọn tó níṣẹ̀ṣe náà, Àdúpẹ́ pé ọjọ́ Friday mo pe Ọláyínká gbà tí òjò pa mí láti Èkó bá dé Òkè Ìmẹ̀sí. Mo wá pé lórí ètò tẹ́ bá gbàgbé.
Bẹ́ẹ̀ ni, a sọ pé òjò máa ń rọ̀. Àṣẹ ni.
Àṣẹ ni.
Àṣẹ yẹn dẹ̀ múlẹ̀.
Ó múlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ àdúpẹ́ pé òjò dí gbogbo ohun tá a lọ ṣe lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa tá a lọ náà, òjò dí wa lọ́wọ́.
Àbí o.
Ọkọ̀ rè fò alọ àbọ̀ àbọ̀ ọmọ jẹ́.
Olúwa ṣeun.
Sísá mi láti Àkúrẹ́ station wa. Mercy, love you.
Èmi náà ń kí yín o, bí mi ti ẹ̀rí yín níjọ́ yẹn, mo gbúrò, mo gbúrò.
Gbogbo àwọn ọlọ́pàá pátápátá náà, pàápàá jùlọ Báyọ̀ Ọláìyá, oníkàkí ó kí gbogbo wa ní Kaftan, kàkí gbogbo ẹ̀yìn èèyàn náà pé ẹ ṣé, ẹ kú ìdìde àlejò wa tẹ̀ ṣe lọ́lọ́kan òjọ̀kan. Àdúpẹ́ púpọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ yòókù tí mo rí, Bíọ́dún Ọláìyá, òun náà wà mí mọ̀ pé ẹ̀mí mọ̀ pé èèyàn mi ní Bíọ́dún Ọláìyá tí wọ́n rí lórí dírámà.
Ẹ̀ẹ́
Ó ti yàtọ̀, ọmọ kò jù báyìí lọ́gbà, kò jù báyìí lọ́gbà yẹn tí mo.
Ẹbí tó àgbàlagbà gbé dúró lọmọdé máa ń bà.
Ó jù mí lọ lọ́jọ́.
Ẹ kò mí.
Ṣùgbọ́n mi máa ń bẹ́ẹ̀ ni ẹ tí wọ́n ní fẹ́ jẹ́ ṣe rí Òkè Ìmẹ̀sí, ìlú ìyá mi, 40 years ago. Mi rò mi mọ ọdún mi mọ̀ gbà tí mo débẹ̀ pátá lọ sí òkú grandma. Ní tó kọjá ìlú tó wá débẹ̀.
Lẹ́yìn 40 years, ah, Olúwa ṣeun.
Mi ìgbọ́njú dáadáa nígbà tí mo lọ.
Ó ṣọ̀pẹ́ lè mọlé dáadáa mọ́.
Mi ìmọ̀lé tó bá mi lè parọ́, mi ìmọ̀lé.
Ó ṣọ̀.
Mi ìmọ̀lé tó tọ́, mi ìmọ̀lé, ṣùgbọ́n a dúpẹ́ pé Adébọ̀wálé ni ṣe lọ́mú mi káàkiri báyìí bí afọ́jú.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni káyọ̀ láti sọ yẹn, àwa ti bọ́ sórí ọ̀rọ̀ nǹkan yẹn náà nìkan tó fẹ́ sọ lábàlá yìí, òní ti ẹnìkan ti fìgbà kan jẹ́ gómìnà ní Ọ̀ṣun, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àbí Ọ̀yọ́ àbọ̀ṣun?
Ọ̀yọ́ ṣebí bàbá wa Adétúnjì Ìdòwú Ìṣọ̀lá Olúrìn, bẹ́ẹ̀ ni, àwọn ti jẹ́ gómìnà.
Bàbá wa Ọ̀yọ́. Wọ́n jẹ́ gómìnà ní abẹ́ ológun.
Bẹ́ẹ̀ ni, Níjọba ológun.
ìjọba ológun. ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ Ìlàró ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tí wọ́n ṣe.
A bí bàbá wa ní December 3rd ní 1944 ní ìlú Ìlaró. Wọ́n kú ní 21st of August ní ọdún tí a wà yìí. Bẹ́ẹ̀ ni, wọ́n lọ sí iléèwé Nigerian Defence Academy ni wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè. Wọ́n tún wá jẹ́ commander ní ECOMOG Peacekeeping Force ní year yẹn gbà yẹn, ní year of service wọn, 1967 to 1993. Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá jẹ́ ìkan gbòógì nínú pátì PDP kó tó di wípé wọ́n ṣe aláìsí.
Wọ́n tó jáde láyé.
Bẹ́ẹ̀ ni.
Òkú màálù náà ni a máa rú bàbá yìí. Wọ́n jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àbí ní 1992.
Wọ́n jẹ́ Wọ́n tún ṣe ní Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀yẹn ní ìjọba
ológun.
Nítorí túmọ̀ sí pé àwọn Ògùn, Ọ̀yọ́, wọ́n á gbé canopy wọn lọ́tọ̀. Àwọn Èkìtì
wọ́n á gbé gbá tiwọn náà lọ́tọ̀.
Àwọn tògùn gbá tiwọn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni. Èkó náà á gbé torí ká ọba gọ́vnà wa náà wọ́n kí wọn.
Wọ́n kí wọn.
Wọ́n ṣe wọ́n pẹ̀lú àwọn náà tún gbé, bẹ́ẹ̀ ni.
Àwọn tí Yewa náà wọ́n gbé canopy lọ́tọ̀.
Wọ́n á gbé.
Ẹ tí wọ́n gbé canopy lọ́tọ̀ọ̀tọ̀. Kaftan TV a wà níkàlẹ̀ fún yín nítorí pé àwa ò kí ń bá wọn lọ sí òde ìbànújẹ́. Bàbá yìí kì í àìsàn àwọn ṣánkú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àdúrà táwa gbà lórí ètò gẹ́gẹ́ bí àwọn gómìnà gómìnà, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó ṣe ń kí ẹbí, làwa náà ń kí yín láti ọ̀dọ̀ ààrẹ wa, ọba wa, ìyẹn king tó ti yẹ yín, king wa ní king wa Kaftan, ààrẹ wa gbogbo, president. Ó ní ká máa kí gbogbo ẹbí pátápátá látòrí gómìnà ìpínlẹ̀ Ògùn dé ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Yewa wípé ẹkú ara fẹ́ra kù.
Ẹni rere tó lọ.
Ṣàlàyé àti kí n pé ẹni rere tó lọ, iwájú tí wọ́n kọjú sí kò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yìn náà tí wọ́n fi sílẹ̀ kò tún ní bàjẹ́.
Àmín, àmín,
láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ ṣe púpọ̀ nítorí pé gbogbo ìgbà náà wọn ni a máa ń fẹ́ sọ pé gbogbo ẹ̀ bó ṣe ń lọ, kọ́lọ́run ṣàánú fún wa.
Àmín o.
Lákòótán ní abala ilé, ọ̀rọ̀ kan jáde tó tàn jáde bí tọ́rọ́ fọ́nkálé lẹ́yìn òpin ọ̀sẹ̀ yìí pé Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ wọ́n tún ti bẹ̀rẹ̀ ogun abẹ́lé. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kábíyèsí wa Ọ̀jájá ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ ní kíá kómókómó pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn o, ọ̀rọ̀ àhesọ lásán ni, Pé kò sí nǹkan tó ń jẹ́ pé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ Wọ́n tún jà.
Kò rí bẹ́ẹ̀ o. wọ́n tún jà. Bẹ́ẹ̀ ni.
Pé ìlú kan tó ń pè ní Tòrò, bóyá àdúgbò ni, bóyá gbègbè.
Àdúgbò ni.
Àdúgbò ni.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni ìjà yẹn ti wáyé. Ipe àwọn oníbàjẹ́ àṣebàjẹ́ èèyàn ni wọ́n dá wàhálà yẹn sílẹ̀. Wọ́n dẹ̀ ní pé kíá nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ló ti fi tó àwọn agbófinró létí.
Tó ti bójú tó, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti rá wọn mú pé oníbà tó bá ti wá rá wọn mú, ó dá mi lójú pé oníwà ò ní jẹ́ kí láì Láì fọwọ́ bá wọn wí.
wọ́n lọ bẹ́ẹ̀ ọ̀níjọ́ fọwọ́ bò ó.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ láti àtẹ̀jíṣẹ́ ọ̀rọ̀ jáde látọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ẹni agbẹnusọ fún kábíyèsí wa, ìyẹn Comrade Moses Ọláfárè. Àwọn náà fi tó gbogbo ayé tí pé iṣẹ́ ọ̀rọ̀ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ni tó ṣẹlẹ̀. Ọlọ́run tó wá pẹ̀tù sí wàhálà tó ń ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ní àtijọ́ ìwá, wípé àwọn tí wọ́n dá wàhálà lẹ́, àwọn èèyàn bì wọ́n dá wàhálà lẹ́ ní ìlú tó yẹ pé ó dàbí èèyàn bíi márùn-ún
náà ṣe aláìsí, bẹ́ẹ̀ ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ó ní.
Ni a sọ yẹn.
Ẹlẹ́kẹ̀ẹ́ agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ó tẹ̀síwájú.
sì
Ẹ má bá wa.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Tí ẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ti kí gbogbo àwọn onílé tẹlẹ́mù lórí ètò tẹ́lẹ̀. Bákan náà la tún kí àwọn tó ń gbà wá lálejò níbi tá a lọ lópin ọ̀sẹ̀. A sì tún sọ nípa ọ̀rọ̀ bàbá wa retire Adétúnjì Olúrìn tí wọ́n papòdà ní ọjọ́ Sátidé yìí. Wọ́n lọ kí bàbá God, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní abala tá a wà yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀. Aníkàkọ́ gba òkè òkun wọlé. Òkè òkun tá à ń sọ yìí, àwọn ìlú tó nítàn ni. Greece builds 25-meter wall to fend off Afghan refugees. Ẹni tó lùlù kógun kógun kó bẹ́ sílẹ̀, ẹ jẹ́ ká máa wo ibi tí ọ̀rọ̀ ogun máa yọjú sí. Àwọn ìlú Afghan báyìí, wọ́n ti jáde nítorí pé àwọn Taliban, wọ́n ti gba ìlú wọn kan ní báyìí o. Greece tó wá jẹ́ ọ̀kan lára àwọn amúlétì wọn tó yẹ pé ibi tó yẹ pọ́n tó lè sá lọ náà bá kọ́ ògiri bíi 20 25 pé kán má lè ráyè wọlé. Wọn bàtà, ṣé bàtà ni àbí mítà? Ìwọ̀n mítà 25.
Wọ́n ní kó má bàa wọlé sí ọ̀dọ̀ àwọn pé torí pé àwọn ò fẹ́ refugee ní ìlú àwọn mọ́.
ìlú
Ìdí nìyí tí wọ́n fi kọ́ fence, wọ́n fi kọ́ ògiri yìí.
ògiri
Bẹ́ẹ̀ ni, bí ó dẹ̀ ṣe bó ṣe fẹ̀ tó náà ló ṣe gùn sí.
Bó ṣe fẹ̀ tó.
Bó ṣe gùn sí náà ló ṣe fẹ̀ tó.
Kò sí bó ṣe fẹ́ fẹ̀ tó tó fẹ́ fẹ̀ tó ìtàn pé tán fi sọ ti Jericho. Wọ́n ní ẹṣin mẹ́fà báyìí ó lè sáré lórí Àwọn ọmọ bóyá náà lè ṣe bẹ́ẹ̀ lọ́tà wa.
lórí ẹ̀. Wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n sì máa ṣe lọ.
Wọ́n máa báyìí.
àwa sì ń gbọ́
Gbọ́ báyìí. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó náà, wọ́n ní pé láti 2015 ni àwọn refugee ti ń ya wọ ìlú Greece. Lórí pé kò fi bẹ́ẹ̀ sí ìrànlọ́wọ́ tó tó láti ràn wọ́n lọ́wọ́, láti bá wọn mójútó. Láti tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí náà ti ń sọ yìí pé kì í ṣe pé àwọn ò fẹ́ gba àwọn èèyàn, ṣùgbọ́n tó wà lọ́dọ̀ àwọn ó tó gẹ́. Alùbàtà kí n dárin náà fi ṣe ìdílé ilé ìtàn fi di pé ògiri táwọn kọ́ yìí kì í ṣe pé ẹnubodè nìkan, ẹnu lóró nìkan ni wọ́n fence ẹ̀ round ìlú wọn. Defence minister ó wà lára tó mójútó wípé kò sáyè lájẹ káwọn èèyàn, ẹni tó bá fẹ́, ẹni tó bá lẹ́nu géètì gbà wọlé, ó lè fẹ́ pọ́n ògiri. Wọ́n wá ń mójútó gbogbo ẹ̀ báyìí. Yàtọ̀ sí pé wọ́n á ń kọ́ ògiri, wọ́n tún fi wọ́n pe kinní kan ní barbed wire, wọ́n tún fi kọ́
lókè. Wọ́n fáwọn èèyàn sí tó máa ṣọ́ ibẹ̀.
Tó máa ṣọ́ ibẹ̀. Ibi tẹ́mi wá fẹ́ béèrè ọ̀rọ̀ lé lórí òní pé ẹ jẹ́ ká máa wò ó náà.
Ọ̀rọ̀ ìlú Afghanistan, wàhálà ti wà ń bẹ̀ tipẹ́. Àmọ́ nǹkan tí United Nations ń ṣe kó tó di pé ní báyìí Taliban ti gba ìlú, ààrẹ, ìyẹn president ìlú yìí nìkan ó ti sá lọ ní àwọn ṣèrànlọ́wọ́ láti gbé kúrò nílùú. Àwọn onílùú ń sìn, wọ́n ń wá bọ́n ṣe fẹ́ jáde, bọ́n ṣe kọ́kọ́ du ẹ̀mí ara wọn ná kọ́jà tó wọn bí tí wọ́n fẹ́ lọ. Ní báyìí o, wọ́n ti dàbí ogunléndé sílùú míì.
Sílùú míì.
Àwọn ìlú ní àwọn ìlú mi, àwọn ìlú tó yẹ kó tún gbà wọ́n, wọ́n láwọn ò fẹ́ wọn.
Àwọn yẹn tún láwọn ò fẹ́ wọn.
Nígbà tán láwọn ò fẹ́ wọn, ibo ojú wo la fẹ́ fi wo ọ̀rọ̀ United Nations? Pé tàbá ní ẹ̀ka orin bàbá Fẹlá, ó ní "Who and who unite for United Nations?" Ó sọ, ṣùgbọ́n èmi rò pé who and who tán sọ náà àti màwọn who and who tá unite bẹ́ẹ̀. Ṣùgbọ́n wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀nà wọn náà rò pọ́n lè gbà láti fi ran àwọn tí wọ́n lé nílùú yìí, tí àwọn Taliban lé nílùú, àbí Taliban ò lé wọn, ọ̀nà léra wọn ni?
Léra wọn torí ogun yẹn.
Àwọn ta ló fẹ́ dúró dogun?
Kò sẹ́ni tó fẹ́ dúró dogun lóòótọ́, ṣùgbọ́n bóyá ká bẹ àwọn United Nations kí wọ́n tètè bá wa dá sí i, kó má fọwọ́ lẹ́rán jù wò, nítorí pé ogun ń ṣe nǹkan téèyàn gbàdúrà fún. Ogun ń ṣe nǹkan téèyàn tiẹ̀ gbúdọ̀ ní ìrírí ẹ̀ débi tó máa lóun fẹ́ ròyìn ẹ̀. Tí ogun bá ṣẹlẹ̀ tán, á bálé aboko. Bóyá ká wá rọ̀ wọ́n, ká rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé kán jọ, kán tètè bá wa dá sí, nítorí pé àwọn ìlú tí a rò pé wọ́n tún lè gbà wọ́n náà ni wọ́n tún ti ń kọ́ odi.
Turkey náà lòun ò fẹ́ wọn kẹ́ yàtọ̀ sí ó dà pé Greece, ó dà pé ó dàbí Ó dàbí wọ́n lè súnmọ́ wọn náà, ọkọ̀ nípa súnmọ́ wọn ní tẹ̀mí àti ní ti tara àti ní ti pé àánú.
Wọ́n ti ń kọ́ Wọ́n súnmọ́ wọn. Tara.
Ṣùgbọ́n wọ́n nípa àwọn ò fẹ́ wọn, kọ́ máa wọ ìlú àwọn.
Àbí?
Turkey náà sìn àwọn náà ò fẹ́.
Àwọn náà láwọn ò fẹ́ wọn.
Nígbà gbogbo wọn tó bá súnmọ́ wọn bá ní àwọn ò gbà wọn, ṣé orílẹ̀-èdè Nàìjíríà táwọn náà ṣì ń bára wa pọ̀?
Tá àti tí ìrojú Ah, ah, ṣé la fẹ́ bá wa àbí la fẹ́ rànyàn lọ pé ẹ lọ bá wa pẹ̀tù sí wọn A lè ṣe yẹn.
Nàìjíríà ti jìnnà síra pátápátá. Ó jìnnà. Peacekeeping force. Wọ́n ti gbìyànjú ẹ̀ náà láti jọjọ́ ẹ̀ náà.
United Nations náà ló lè bá wa sí.
ló lè bá wọn dá sí. United Nations náà gbọ́ máa kó àwọn èèyàn jọ lọ́tún lọ́sì.
Kọ́ bá wa.
Bẹ́ẹ̀ àkànfẹ́ sọ torí àwọn àhesọ ọ̀kọ̀rọ̀ kan tó ń jáde wípé ńgbà tí bàbá wa tán lọ bẹ̀ ṣàbẹ̀wò ní ọ̀rọ̀ wá di pẹ́ǹtùká jù. Àmọ́ bóyá àhesọ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n èmi mọ̀ pé bàbá tó lọ síbẹ̀, wọn ò lọ pé kán lọ dá ogun, wọn ò lọ pé kán lọ dá ogun, wọn lọ pẹ̀tù sí wọn nú ni. Ṣùgbọ́n àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ a ní pé ká Àkànní sọ délẹ̀ ni pé ẹ rọra máa gbé ìròyìn. Báwo lèèyàn tó lọ sọ bí tùbíǹdùbí ṣe máa wáyé nílùú kan, lẹ́yìn tó kúrò ń bẹ̀ tó wá di pé ìgbà yẹn ló wá di pé owó wá di pé ń túká?
Àhesọ lásán ni. Kò possible kéèyàn kàn gbéra láti ìlú ẹ̀, kò ṣeé ṣe.
Kò kó wá lọ́dọ̀ kó lọ dógun lẹ̀ lọ́hùn.
Ìmí kó lọ dógun lẹ̀ tí kì í ṣe pé ó fẹ́ dá sí i, tí kì í ṣe pé ogun yẹn ó fẹ́ jèrè
ó fẹ́ gé ó fẹ́ jèrè bẹ́ẹ̀. Ẹ tẹ́ bá gbàgbé náà ti sọ́gbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà rí nígbà tí ẹni tó díje lábẹ́ òṣèlú SDP yẹn, late MKO Abiola, Nígbà tí wọ́n kú sí àhámọ́ tí wọ́n fi wọ́n sí náà, bá ní pé Annan tó lọ síbẹ̀ tó lọ ṣàbẹ̀wò, pé bó ṣe kúrò tí tó fún un ló nǹkan ṣẹlẹ̀ sí.
Abiola. ní nǹkan
Ẹ Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní ká wádìí ohun gbogbo dájúdájú.
Ó yẹ ká máa fi wá ṣe sábàbí rẹ̀.
Ká má fi ìyẹn gan ni kókó ọ̀rọ̀, kọ́nà fún wa ṣe sábàbí rẹ̀ ni.
Kọ́lọ́run fi wá ṣe sábàbí rẹ̀.
Èyí tó tún dà bẹ́ẹ̀ ta ni pé ká sọ lórí ọ̀rọ̀ ààbò náà ló tún fẹ́ lọ, ló fẹ́ jọmọ́, ṣùgbọ́n ààbò tó léde Nàìjíríà gangan òun wà ní wọ́n ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkè òkun, ọ̀rọ̀ ààbò ni. Wọ́n sá kúrò Nàìjíríà, wọ́n wà ní ìlú Amẹ́ríkà. Ìlú Amẹ́ríkà báyìí o, mayor yà ó ní pé ẹ̀ka kí n ka rédíò òyìnbó ná, torí àwọn onídèé Gẹ̀ẹ́sì àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wa, ní Gẹ̀ẹ́sì lédè Yorùbá, ẹ̀yẹ nǹkan kà lédè òyìnbó náà. "I will include Nigerians in my administration," New York mayor ló sọ bẹ́ẹ̀. Mayor ti New York ní ọmọ Nàìjíríà yóò wà lára àwọn tí yóò bá òun ṣe ìjọba.
Tòun.
Ṣé ẹ mo ní pé ọ̀rọ̀ ààbò náà ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kó bá lọ̀rọ̀ ààbò ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ bániṣèjọba.
Ẹ mọ̀ pé Eric Adam yìí ni àwọn Nàìjíríà náà, àwa náà fọwọ́ sí ní ọ̀hún náà, wọ́n fọwọ́ sí ni wọ́n náà ṣe ìjíròrò náà gbé kalẹ̀ pé.
Òun ni a yàn pé wọ́n ṣẹ̀ fẹ́ díje, wọ́n ṣẹ̀ Ní November, ipe òun ni àwọn yàn ipe kó jẹ́ aṣojú gẹ́gẹ́ bí
Wọ́n ṣẹ̀ fẹ́ díje ní November. Bí àdàbí kí ni wọ́n ṣe ń pè náà, New York State yẹn, bẹ́ẹ̀ dàbí ṣé governor kan ni wọ́n bẹ́ẹ̀ ti New York, bí àdàbí ìpele yẹn náà ni.
Nígbà tí àwọn dẹ̀ wọ́n mọ̀ pé táwọn bá ti wọlé lọ́hùn-ún, ààbò tó péye máa wà fún àwọn ọmọ Nàìjíríà ní ìlú tọ̀hún yẹn, tí kò ní sí pé bóyá ìyà kan máa máa jẹ àwọn ọmọ ìyà tí ò tọ́, bóyá ìyà tí ò tọ́ àbí ẹ̀tọ́ tó tọ́ sí wọn, wọn ní fi dùn wọ́n, wọ́n á máa rí gbà lásìkò nígbà tí àwọn bá jẹ́ mayor níbẹ̀.
Táwọn lé wọn láì nídìí. Wọ́n máa rí gbà lásìkò. Tá bá bá ṣèjọba papọ̀.
Àwọn ò dẹ̀ ní Pé àwọn ò dẹ̀ ní dá ṣe ìjọba yẹn, àwọn máa mú àwọn ọmọ ìlú wa yìí náà, ọmọ Nàìjíríà, nítorí pé ọmọ Nàìjíríà làwọn náà, àwọn máa mú wọn mọ́ra, nítorí pé àwọn gbàgbọ́ pé no man is an island, èèyàn kan kò lè dágbó ṣe.
Àwọn mú wọn mọ́ra.
Ìyẹn làwọn ṣe wò ó pé àwọn náà máa include àwọn èèyàn. Tó bá dẹ̀ ti include wọn, ó ti di dandan kí ààbò tó péye wà fún àwọn ọmọ wa, àwọn bàbá wa, àwọn èèyàn wa tó wà ní ìlú Amẹ́ríkà.
ìlú Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú arákùnrin tó ń díje dìbò yìí, ẹgbẹ́ Democrat ló wà, ọmọ ẹgbẹ́ òṣèlú Democrat ní. Ẹjọba ẹ̀dẹ́gbàgbé Democrat ní ìlú New York City yìí, àwọn ló dàbí pé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó ni, tó yẹ pé láti ìgbà tá a ti padà sí ìjọba ìṣèjọba àwa ara wa,
ẹgbẹ́ kan náà
ẹgbẹ́ kan náà ni, wọ́n kàn ń pààrọ̀ orúkọ ni, ṣùgbọ́n ẹgbẹ́ kan náà òun ló ń
Wọ́n pààrọ̀ ọwọ́. Wọ́n pààrọ̀ ọwọ́ ni.
Wọ́n ti pààrọ̀ ọwọ́. Tá bá pààrọ̀ ọwọ́, ẹgbẹ́ òṣèlú mi àbọ̀ bẹ̀.
Ẹ wọ́n pààrọ̀ orúkọ, ókè, wọ́n kàn ń pààrọ̀
Wọ́n pààrọ̀ orúkọ ni, AD, ACN,
ni. Ṣùgbọ́n àwọn náà ni.
Àwọn náà Bẹ́ẹ̀ ni, ọkùnrin náà là ń bá gùn látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìṣèjọba.
Okùn yẹn náà là ń bá
Ẹ wá gbàládùra ẹ pé ká ṣèlérí ká mú ṣẹ, ó ní yọmọ ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan lọ́ba tó ń ṣèlérí tí kì í yẹ àdéhùn. Ọlọ́run á fún wọn ṣe láti rí i pé gbogbo ẹ̀tọ́ ọmọ ènìyàn tó jẹ́ pàápàá jùlọ adúláwọ̀ àtọmọlédè Nàìjíríà á tẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run á fún wọn ṣe. Ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe inauguration, gẹ́gẹ́ bí àṣà wa, ká ṣàlàyé ni ẹ tá ẹ ṣàgbé wa wá Kaftan TV, àwa cover ẹ̀ lẹ́kùnrẹ́ báyìí sọ lórí ètò lẹ́yìn.
Weather yẹn á bá wa lára
Wọ́n á bá wa lára mu, bẹ́ẹ̀ ni, á bá wa lára mu, á bá wa lára mu. Gbàgbé ń pa yẹn, ṣé ti tèmi ẹbẹ ní ìta lọ́hùn, àwọ̀ gbogbo ẹ̀ pọ̀ torí bí táwa igun dẹrùn, yàrá táwa kò dẹrùn lọ́wọ́ táwa. Ẹ jẹ́ ká lọ sí ti orílẹ̀-èdè Nàìjíríà, torí àti sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ààbò. Mo ní ọ̀rọ̀ ààbò la fẹ́ fi sọ, ààbò tó pè ó wà fún wọn lọ́hùn. Àwọn táwa wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí báyìí, ká wá sọ nípa ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ tó jáde láti ẹnu bàbá wa Lai Muhammed nígbà tí wọ́n lọ sí ìlú Amẹ́ríkà. Yẹ̀rù pé Amẹ́ríkà náà ló tún pa Amẹ́ríkà. Wọ́n ní pé ẹni tí àwọn Boko Haram, ẹ jẹ́ kí n kà lédè òyìnbó jáde náà. Federal government FG, repentant Boko Haram fighters are prisoners of war. They can't try or kill them. Tá bá ní ká ṣàpèjúwe lédè Yorùbá, wọ́n ní pé Boko Haram jẹ́ ẹlẹ́wọ̀n ogun tí a kò lè dá lẹ́bi àbí dá lẹ́jọ́.
No, àwọn Boko Haram tí wọ́n ronú pìwàdà.
Ẹni tó ronú pìwàdà.
Kì í ṣe gbogbo Boko Haram, Boko Haram
repentant. tó ti ronú pìwàdà, ẹ̀wọ̀n náà sọ pé wọn ò lè dá wọn lẹ́bi tàbí kí wọ́n dá wọn lẹ́jọ́, nítorí pé ó ṣe sábàbí ni, sábàbí lọ́rọ̀ wọn bá wá.
Wọ́n dẹ̀ ronú
Wọ́n dẹ̀ tó ronú pìwàdà. Nítorí náà pé kí wọ́n ọmọ Nàìjíríà kó dáríjì wọn. Tá a bá gbàgbé, ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í yọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan pé àwọn kò ń ìjà ogun lẹ̀ o, àwọn ò jà mọ́ o, hands off bàbá Buhari tuwálẹ̀sà pé àwọn ò ṣe mọ́. Láwọn èèyàn bá sọ pé tá bá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n dá wọn, ó yẹ kí wọ́n fojú balẹ̀ ẹjọ́, torí àwọn tán ti pa àwọn Boko Haram là ń sọ o, kì í ṣe bandit o. Àwọn Boko Haram là ń sọ yẹn pé oríṣiríṣi ni wọ́n ìpele ìpele náà fi ń jáde wá. Àwọn Boko Haram tán kó ọmọ Chibok, àwọn tán kó Dapchi, ara wọn ni Leah Sharibu àti ìmọ̀mí tó wà sí.
Wọ́n dáná sun àwọn agbègbè kan.
Àwọn náà là ń sọ, àní pé àwọn sọ kó lè yé wọn pé yẹn ló kọ́kọ́ gbilẹ̀ ni. Wọn là ń sọ. Wọ́n ní pé pẹ̀lú nǹkan tó ń ṣe, àti wọ́n pààyàn ni o, àti wọ́n dáná sunlé ni o, àti wọ́n pa sójà, àti wọ́n kó àwọn ọmọ kéékèèké, wọ́n sọ wọ́n di ìyá láìrò, wọ́n ní pé kán fún wọn lẹ̀.
Wọ́n náà lẹ́jọ́.
Wọ́n náà lẹ́jọ́.
Wọ́n ní tí wọ́n bá ti wá, wọ́n nítorí pé bí òfin yẹn ṣe filẹ̀, military law, bí wọ́n ṣe fi lélẹ̀ nìyẹn, pé tí wọ́n bá ti wá fúnra wọn, tó jẹ́ pé wọ́n ronú pìwàdà, nǹkan tó yẹ ká ṣe ni pé ká ṣọ́ wọn dáadáa, ká wò wọ́n, Ká wá tó dà wọ́n pọ̀ mọ́ àwọn Society, ará ìlú, pé tá bá ti ṣọ́ wọn dáadáa, ta rí pé lóòótọ́ ni wọ́n ti yí ìwà padà, kí a dà wọ́n mọ́ ará ìlú, ká kó bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe yẹ kí wọ́n máa ṣe.
Aráàlú.
Ìyẹn bàbá wa Lai Muhammed ni wọ́n sọ bẹ́ẹ̀ o, pé ká má treat wọn pé wọ́n ń ṣe ọ̀daràn, prisoners of war, ìyẹn ẹlẹ́wọ̀n jagunjagun ni wọ́n, àbí pé ẹlẹ́wọ̀n Jagunjagun, ẹlẹ́wọ̀n ogun ni wọ́n, pé wọ́n lẹ́jọ́, wọ́n lẹ́jọ́ ló ń sọ fún wa yẹn.
Ẹlẹ́wọ̀n ogun. ẹlẹ́wọ̀n, sábàbí.
Ṣùgbọ́n bí wọ́n ṣe ní ẹjọ́ yẹn, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti sọ di ìyá láìròtẹ́lẹ̀, ṣé wọ́n ti jàre o?
Wọ́n jàre ọmọ yẹn.
jàre. Àwọn ẹ̀mí tí wọ́n ti sọnù nípa jíjó ilé káàkiri, jíjó ilé ìjọsìn pàápàá. Tẹ́ bá rántí pé ní ìgbà kan ní tí a bá fẹ́ ṣe tá bá fẹ́ ṣe ọdún bẹ́ẹ̀ yẹn, Wọ́n á lọ sí àárín àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á kọ̀ gbogbo àkàn di
Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n á kọ́ suicide bomber.
Gbogbo àwọn ẹ̀mí yẹn ní ìsìn, ṣé wọ́n máa dáríjì wọ́n pé torí pé wọ́n ti ronúpìwàdà lọ́wọ́ ara wọn?
Ronúpìwàdà.
Then number two ni pé kí ni assurance pé wọ́n ronúpìwàdà gangan ni?
Ní tòótọ́.
Ṣé kì í ṣe wípé wọ́n ń díbọ́ nígbà tí wọ́n ti gbọ́ wípé wọ́n ń sọ wípé ẹ má treat wọn bíi ọ̀daràn, ẹ má treat wọn bíi prisoners of war àbí ẹlẹ́wọ̀n ogun?
War.
Ṣé kìí ṣe pé wọ́n ń fọgbọ́n padà wá sí Àárín ìlú láti ṣe wá ní ṣùtì?
Àárín ìlú. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀yin ará ilé, wọ́n ní pé kẹ́ má dá wọn lẹ́bi. Bàbá Bọ́lá Muhammed, nígbà tó kọ́kọ́ sọ, wọ́n ní bàbá yìí tó ti bẹ̀rẹ̀ àhesọ ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n bàbá yìí sọ̀rọ̀, ó ti ń dì ó ní ńgbà tí wọ́n wádìí ẹ̀, kì í ṣe pé àwọn náà déédéé jókòó pé wọ́n ṣe ń kó òun ìjà wọn lẹ̀ o, kán máa lọ lálàáfíà, wọn ò ní ẹjọ́ kankan jẹ́.
Kankan jẹ́.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìlànà tó ti fi sílẹ̀ ni. Ṣe àpá Amnesty náà máa ń sọ nǹkan báyìí, nǹkan báyìí, pé ìlànà tó fi sílẹ̀ ní abẹ́ irú ìgbésẹ̀ báyìí òun ni. Ṣùgbọ́n ìbéèrè tí wọ́n ráàlú ń béèrè ni pé ṣé gbogbo àwọn tó ti fi ṣòfò yẹn, ó ti parí náà nìyẹn? Àwọn àbá rò yí pé bóyá kí wọ́n ní èmi bá rò ó pé bóyá tó bá ti dé báyìí pé kán kúfẹ̀ kan ṣe lọ́rọ̀ pé ó dà ẹ lẹ́jọ́ pé ẹ jà lábẹ́ Boko Haram, ẹ lẹ́jọ́ yẹn jẹ́, àbí ẹ àpọ́n ní kò sí mi ìmọ̀ọ́mọ̀ mo ṣèṣìṣe, kò sí lábẹ́ òfin o.
kò sí lábẹ́ òfin. Àbí?
Ọ̀hún tó bá tiẹ̀ ń fi ọ̀bọ lọ èèyàn, ṣé kò yẹ kí èèyàn mọ̀ pé ọ̀bọ náà fi ń lọ mí?
Lọ mí, kó má gbà á.
Kó má gbà á. Á nígbà wèrè mi ò gbà wèrè. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti dúró níbi tí ó tó tọ́. Mi ò rò pé èèyàn kan wà tí ò mọ nǹkan ẹ̀tọ́.
Dáadáa ní ayé gbogbo wa la mọ̀ pé ẹnu là ń fọ oúnjẹ sí.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni máa fi sí mú.
Ó mọ̀ pé nǹkan tó ń ṣe tó bá tẹ̀ ń pẹ́ àwọn ọ̀dà wọn lẹ́bi rárá. Àwọn ọmọ tó ń fi tipátipá, irú wọn tó ń wọlé, tó ń kó mojèrè wọlé wá bá wa, tó ń kó mojèrè, ó yẹ kí irú àwọn yẹn, ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ wọn. Kádẹ́bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn bọ́ná fi lé àṣàríbò sí. Ẹ bá mú jáde, tá a bá mọ gbogbo ibi táwọn ọ̀rọ̀ yìí kọjú sí àwọn pẹ̀lú àṣàdìpọ̀ yanjú àwọn tó kó ń Kaduna méjì, mẹ́ta, 20, wọ́n yọ wọ́n lẹ̀ díẹ̀díẹ̀, wọ́n yẹ ń sanwó, wọ́n yọ wọ́n lẹ̀. Ṣùgbọ́n àmọ́ bóyá Boko Haram lọ́wọ́ nínú yẹn, nǹkan tá à ń sọ ni pé ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká dé ilẹ̀ agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má bàa bọ̀.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀ ń sùn.
Dókítà Chris Ngige, wọ́n ti dá wa lójú pé kò sí áwọ̀ mọ́ láàrin ìjọba pẹ̀lú àwọn dókítà tí wọ́n daṣẹ́ sílẹ̀.
Wọ́n ní kò sí àwọ̀ mọ́, ṣùgbọ́n tá à ń rí kà lọ́wọ́ wá yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ fún wa. Àwa mẹni tó ń parọ́ náà méjèèjì báyìí.
Àwọn dókítà ò tí ì gbà láti fi ọwọ́ sí MOU, Memorandum of Understanding. Wọn náà wọn ò gbà. Ibi tá a ti máa mọ̀, tá a ti máa mọ̀ ó tọ́ ni wípé tẹ bá sì dé ilé ìwòsàn ìjọba, ẹ rí i pé àwọn dókítà ò tí ì máa dá àwọn aláìsàn lóhùn. Èyí fìdí ẹ̀ múlẹ̀ wípé wọn ò tí ì gbà rárá, wípé ìyanṣẹ́lódì yẹn o, àwọn sì ń ṣe lọ o, àfi tí wọ́n bá ti ṣe tán láti gbọ́ ti tàwọn.
Láti gbọ́ tiwọn. Ìyẹn adarí wọn láti the National Association of Resident Doctors, wọ́n kọ̀ láti tọwọ́ bọ ìwé ẹni tó ń sọ pé memorandum of understanding ó yàtọ̀ sí ìtàn tí wọ́n ń jà lé lórí tẹ́lẹ̀. Wọ́n tún gbé mi wọ, wọ́n fẹ́ tọwọ́ wọn bọ̀ wé mi.
Pé káwọn jọ nájọ sọ, káwọn jọ ní
àsọyé yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Èmi rò pé ó yẹ kí wọ́n kọ́ parí èyí tó ń ṣe tẹ́lẹ̀ kó tó di pọ́n gbé mi wọlé wá.
Ti kóòtù. Àwọn náà fẹ́ tọwọ́ wọn bọ ṣọ̀lọ̀ ni.
Wọ́n fẹ́ wọn mọ̀ tọwọ́ wọn bọ̀.
Pé kán sọ pé wọ́n ti sign, wọ́n ti torí ìjẹ́jọ́ wọ́n sì tí ó Bẹ́ẹ̀ ni, ó sì di kọ́tẹ̀ tí tó jẹ́jọ́ mi, ó tún sì di September 15 kó tó di pé wọ́n jẹ́jọ́.
Ẹ̀tọ́ pè wọ́n sílẹ́jọ́ lọ́sẹ̀ tó kọjá.
Àwọn wá pè wọ́n, wọ́n fẹ́ settle out of court ni àwọn doctor fi yarí pé láyé o.
Ẹ tó bá fẹ́ settle out of court, wọ́n á ti rí i pé kì í ṣe pé tó wá gbéwèé mi wá pé kí wọ́n á kọwọ́ bọ̀. Èyí tó ń tọwọ́ bọ̀ tẹ́lẹ̀, ibo ló wà?
Níbo ló já sí?
Ẹ̀yìn tó àfi sọ pé àwọn ò tọwọ́ bọ̀wé kankan mọ́ nìyẹn.
Àbí?
Kákọ́ rí ibi tẹ́ bá iṣẹ́ dé lórí ìtàkọ́kọ́ ẹ, ṣùgbọ́n wọ́n ní ibi tí erin méjì bá ti jà, koríko
ibẹ̀ ló máa ń jìyà.
Òun ló máa jìyà. Ìyẹn koríko tó bá wà láyé nú ẹ̀ ló máa sọ bó ṣe rí. Èyí tí ò bá sí láyé nú ẹ̀ wọ́n Kò ní lè sọ o.
Kò ní lè sọ.
Ẹ jẹ́ ká wò ó, nígbà tíjọba gan ti ń dìde báyìí tó ń parọ́ pípa àwọn ti tọwọ́ bọ̀ wé, aṣojú ìjọba ó dìde, akátẹ̀ tó wà wò náà, Dr. Chris Ngige, àwọn kọ́ ni Minister for Health àbí health, àwọn kọ́ Àwọn kọ́ ni health minister.
minister, àwọn kọ́.
Labour làwọn wà fún. Bó ti jẹ́ pé ọ̀rọ̀ ẹni ṣe pẹ̀lú labour àbí torí ọ̀rọ̀ owó náà ń jà sí ọ̀rọ̀ labour ni. Èmi rò pé yẹ kí minister of finance minister, health minister and labour, both big state and national tán dúró fún ipe kan jọ wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀.
Kọ́jọ
Ṣùgbọ́n láti gbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, Chris Ngige nìkan la gbọ́ pé wọ́n sọ̀rọ̀ náà ń daṣe náà ń daṣe. Ṣé wọ́n ṣaṣojú àwọn yòókù ni, àbí àwọn nìkan náà rò pé ọ̀rọ̀ ẹ̀ ká wọn lára torí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó bí àwọn akẹgbẹ́ wọn yòókù? Ẹ jẹ́ ká dẹnu dúró lórí ọ̀rọ̀ yẹn kí ìbéèrè dáhùn ìbéèrè tá a béèrè kó jẹ́ ìdáhùn fún látọ̀dọ̀ ẹ̀yin ará ilé. Ẹ bá béèrè lọ́wọ́ wọn, ibo ni wọ́n fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá sanwó èmi ò padà sẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ bá sì kí yẹ pọ́n lọ bí iṣẹ́, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ ni.
Wọn ò ṣiṣẹ́.
Olójú àánú ni ó yẹ kí dókítà jẹ́. Ẹ bá wa ṣe nítùbí ìnùbí ká parí ẹ̀.
Nǹkan tí wọ́n Fún níjọ́ yẹn tẹ́ búra fún ni wípé ẹ máa save ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, ẹ bá gbìyànjú o, kẹ́ bá save ẹ̀mí. Àwa ni pé ní abala yìí tá à ń lọ tó máa jẹ́ ká máa save ẹ̀mí, tó máa jẹ́ ká mọ̀ bóyá a máa tún ìbò wa dì ipe ẹ jáde àfẹ́yìnmọ́ ẹ lọ́rọ́ kúnlé ẹ ò la fẹ́ pẹ̀kẹ́lù báyìí lórí pé kí ni hope dims for electronic voting in 2023. Ìrètí kò sí ní ọdún 2023 láti dìbò, láti lo ẹ̀rọ ayárabíàṣá fi dìbò.
Wọ́n ní nítorí wípé àwọn ìjọba ò tí wọn ò tí ì ṣetán ní ká pé wọn ò tí ì fi bẹ́ẹ̀ gbáradì fún ìdìbò ẹlẹ́rọ ayárabíàṣá.
Ìyẹn electronic voting.
Ìyẹn electronic voting, nítorí pé gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ti pèsè sílẹ̀, wọn ò tí ì pèsè ẹ̀ sílẹ̀. Àwọn wá sọ níbẹ̀ pé bóyá torí pé àwọn ìjọba tó wà ń bẹ̀ ní ìsìn, bóyá wọn ò fẹ́ kí wọ́n lo ètò ayárabíàṣá, pé bóyá wọn ò fẹ́ ni, pé torí tí ò bá síbẹ̀, ó yẹ kí wọ́n ti fọwọ́ sí i, kí àwọn ti jọ kó tiẹ̀ ti wà, kí gbogbo ẹ̀ ti ṣe tán, káwọn ti wà ní ìgbáradì báyìí. Ṣùgbọ́n nígbà tí ò tí ì sí ìgbáradì, tí wọ́n tiẹ̀ tí ì gbáradì rárá, báwo ni wọ́n ṣe fẹ́ sọ pé ká wá lo ẹ̀rọ ayárabíàṣá ká fi ṣe ìdìbò kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Làwọn fi wò pé bóyá ká kúkú ló bá ṣe máa ń lò tẹ́lẹ̀, ká máa kà á.
Ká máa kà á. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan kọ sílẹ̀ ń sìn, gẹ́gẹ́ bí àlàyé tó rí Oyèkánmi sọ láti ó gbẹ́nu lé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀ Nàìjíríà tó sọ, ó láwọn kankan kalẹ̀. Ó ní constitution tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí kò sọ yí pé ká lo electric, ká ṣe electric voting.
Voting.
As amended 1999 constitution kò tí ì sí nínú ẹ̀. Tẹ́ bá gbàgbé, nígbà tí wọ́n ń ṣe àtúntò ìlànà ìdìbò yìí nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n yọ àwọn kan kan kúrò ńbẹ̀. Ara ẹ̀ ní electronic voting yìí tí wọ́n yọ kúrò, àyíká máa fi ṣọwọ́ bó ṣe ń jáde kó máa kà tààràtà.
Máa rí ìdí bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé àwọn kan yìí sọ pé ó yẹ kán fi sí i. Gẹ́gẹ́ bí àlàyé tí àjọ INEC sọ, iléeṣẹ́ INEC sọ, ó pín sọ́nà méjì. Ìkíní, ó láwọn tó lẹ́tọ̀ọ́ láti dìbò àti tó 80 million plus. Tábà ní ká wá máa tẹ, ká máa tẹ káàdì, ká máa tẹ̀wé, ká máa tẹ gbogbo ẹ̀, waste of money ni. Ìyẹn ní ìkan bẹ́ẹ̀. Ó ní kí wọ́n ṣe pé bóyá àwọn ò gbáradì o, torí àwọn fi sí plan A and plan B. Bóyá ti tẹ́lẹ̀ tá máa tẹ káàdì náà sì ni tó bá yẹ pé náà láyé máa lò, àwọn ṣègbáradì fún un.
Àbí tẹ́lẹ̀.
Ṣùgbọ́n tẹ́lẹ̀ electronic voting yẹn, ó máa dín wa lówó. Ara nǹkan tó tún bu ẹnu àtẹ́lù nílé ìgbìmọ̀ aṣòfin ni pé àti ìgbáradì tó, àní ìmọ̀ tó láti ṣe. Ṣùgbọ́n ní àwọn iléeṣẹ́ tó lẹ́nu lẹ́ẹ̀kan, tó lágbára, tó nífọ̀n, tó lè kanná láti rí pé a ṣe ìdìbò nírọ̀wọ́rọ̀sẹ̀ lórí bẹ́ẹ̀ electronic voting yìí, wọ́n náà lè ṣe, wọ́n dẹ̀ ti gbáradì láti jẹ́ kí wọ́n lè ṣe. Ṣùgbọ́n àtakò kan tó wà ń bẹ̀ ni pé kò sí nínú òfin wa báyìí báyìí pé ká lo electrical, ká vote electrically.
Àti
Wọ́n ní pé kò tí ì sí ń bẹ̀. Ṣùgbọ́n ilé ìgbìmọ̀ ṣèbí òyìnbó 2023 ká tó dìbò, 2021 la wà, oṣù kẹjọ.
La wà yìí, Oṣù ọdún kan.
A lè sọ. Òun náà sọ kinní kan, ó ní àwa tá a fẹ́ dìbò àtàwọn tó fẹ́ fún wa, tó fẹ́ fi ọwọ́ sí ìwé pé ká dìbò, ṣé ta ló ṣe tán nu wa? Àwọn aráàlú làwọn ti ṣe tán, ṣùgbọ́n àwọn tó ń ṣòfin Oníṣàn ti ṣe tán.
Wọn ò tí ì rẹ̀ jí.
Ìbéèrè yẹn náà ni pé ẹ̀yin aráalé, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lórí Kaftan TV. À ń kà bẹ́ẹ̀ ṣe fi ṣọwọ́ náà o. Ṣùgbọ́n èyí tá a tún sọ lẹ́nu lórí ọ̀rọ̀ ìdìbò ni ẹ fi ṣọwọ́. Ṣé ẹ̀yin nífẹ̀ẹ́ sí ká ṣe ìbò wa ní 2023 ní ọ̀nà tí wọ́n sọ nípasẹ̀ ẹ̀rọ ayárabíàṣá? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ ká kà á. Ẹ darapọ̀ mọ́ mi lórí Instagram page mi, ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ síbẹ̀, tàbí Facebook. Orúkọ mi ò yí padà lórí Instagram, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian. Lórí Facebook, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́. Mo gbé Jọkẹ́ síwájú, mo gbé Julian sẹ́yìn lórí Instagram ni. Ẹ darapọ̀ mọ́ Diamond ní wọn náà.
Empress lórí Facebook. Tó bá jẹ́ pé lórí Instagram ni, Empress Ọlámínà ni.
Bẹ́ẹ̀ ni, ìbò 2023, Ọlọ́run àbá wa ṣe. Bó ṣe jẹ́ pọ̀ nǹkan sọ pé tá a bá ṣe àtúntò, kò sí ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. A lè sọ àtúntò lè bẹ̀rẹ̀ lọ́la yìí, ó lè bẹ̀rẹ̀ lọ́túnla, kò sígbà tí ó lè bẹ̀rẹ̀. Ohun tá a ṣàfẹ́ ni pé kí ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ kó bá ìdìbò wa, kálàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tó gẹ́ alùbàtà, wọ́n ní kí n dárin, ó tó gẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ ti àwọn oníṣẹ́ láabi. Ṣé mọ̀ pé nínú ilé, wọ́n ní ta la àbá fọ̀rọ̀ lọ̀, wọ́n ní ta bá dijú báyìí, ká ṣe bí ẹni tó kú, káwọn tó máa sunkún èèyàn. Mi ìwà mọ bí alábàágbélé ó ṣe wá di ogun sí wa lọ́rùn. Man kidnaps neighbor's son and demand for ransom. Kì í ṣe owó kékeré ló béèrè fún o. Ẹ gbà á lọ́wọ́ ará ilé o.
Àwọn bàbá wa dẹ̀ máa sọ wípé ará ilé ẹni lẹbí ẹni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ará ilé èèyàn ni èèyàn èèyàn, torí pé tí nǹkan bá ṣẹlẹ̀, kó o tó lè rí ẹbí, Ará ilé ló máa kọ́kọ́ rí.
àwọn ẹbí ẹ.
Nísìnyí, ará ilé gan tún ti wá ń di ọ̀tá nígbà tó mú ọmọ ọlọ́mọ. Ẹ mọ̀ pé ará ilé ó máa mọ̀ ọ ní Ikechukwu àti Gift ní orúkọ àwọn ọ̀dọ́mọkùnrin yìí. Wọ́n wá kidnap ọmọ aráalé wọn, wọ́n wá ń béèrè owó 2.5 Million naira.
million.
Ni wọ́n ń béèrè lọ́wọ́ àwọn òbí ọmọdé yìí pé kán kọ́kọ́ sọ náà káwọn tó fi ọmọ yẹn sílẹ̀. Ó dàbí pé wọ́n tún wá sọ sílẹ̀ pé àwọn kan náà tún pẹ̀lú wọn, àwọn bíi méjì kan náà.
Aṣàgbọ́dẹ gbà ni.
Wọ́n ṣàgbọ́dẹ gbà.
àwọn ní Bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni. Àwọn ní kúnú ilé tán ṣẹ́wọ́ sí tòde pé ẹ wá pa.
Àwọn lọ ṣe bí wọ́n ṣe atọ́nà bí wọ́n ṣe rí
ọmọ yìí mú. Wọ́n ṣàtàn jáde wípé wá ń bí ẹ̀kíní kan nǹkan kan.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ìjọba tẹ̀ wọ́n, ọwọ́ ìjọba tẹ̀ wọ́n náà la ṣe rí ìròyìn yìí kà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin báyìí, wọ́n ti wà ní ọ̀dọ̀ ìjọba tí wọ́n jẹ́ ẹjọ́.
Ọ̀dọ̀ ìjọba, ọ̀dọ̀ ọlọ́pàá.
Eléyìí náà fi jẹ́ kó yé wa pé àwa òbí, àwa ká máa ṣọ́ àwọn ọmọ wa. Kò sí bá ṣe fẹ́ ṣọ́ wọn, Ọlọ́run ló lè ṣọ́ wọn. Ṣùgbọ́n kọ́lọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa nígbà táwa náà bá ń ṣọ́ wọn. Kò sí para alẹ́ kan mọ́. Òun ní Ikechukwu àti Gift àti àwọn ẹmẹ̀wẹ̀ tó kù, ara alẹ́ ni wọ́n.
Aráàlú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́ dáàbò ẹ̀ kó máa ṣàánú wa.
kó máa ṣàánú wa,
Àmì tá a fẹ́ fọkàn tán mọ́.
Àbí?
Ọmọ kéèyàn má lè sọ pé lágbájá, ẹ jọ̀ọ́ bá mi yọ̀ǹda ọmọ yín kó lọ bá mi ra nǹkan báyìí wá, àbí kọ́ mọ lágbájá ó wáyà lágbájá kẹlẹ́ máa ti sáré fọwọ́ ti jáde kó má kó bá wa.
Àbí?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, gẹ́gẹ́ bí ìmọ̀ràn tá a gbà wá, ẹ jẹ́ ká kíyèsára. Aráalé náà, ẹ jẹ́ ara ànílùgbàdì o, ànírárá kó bá 2.5 million lọ́hùn lọ́hùn Láyé tá a wà náà ń béèrè lọ́wọ́ àwọn òbí ọmọ.
Ní ayé tá a wà yìí. Wọ́n lè ti mọ̀ pé owó kan fẹ́ wọlé sí àwọn òbí yẹn lọ́wọ́. Wọ́n lè ti mọ̀ kọ́mọ mọ̀ sí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé aráalé ni wọ́n. Wọ́n lè di ibi tó ti jọ ní àjọṣepọ̀ dé tó fi mọ̀, wọ́n lè mọ̀.
Ọ̀dà náà, Ọlọ́run ti ṣe wọ́n ní rí, Ọlọ́run ti rí ọjọ́ ọwọ́ òfin ti mú wọn. Ọlọ́run ti ṣe wọ́n ní rírí báyìí. Ó wá ku ìdájọ́ òtítọ́ àti òdodo tó máa tẹ̀yìn ẹ̀ wá. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ fùfú mi ò fọ̀rọ̀ mi lọ ẹ́. Bẹ́ẹ̀ ni òwe àgbà kó máa jẹ́ tẹ̀yìn àgbà nílé. Ìyẹn la fi wọlé sórí abala yìí tí a wà yìí. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ látàgbà pátápátá. Kaftan TV á ti wà lórí Facebook, Kaftan TV Yorùbá. Ẹ darapọ̀ mọ́ wa ń bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ètò wa lọ́lọ́kùn òjọ̀kan lórí YouTube, Kaftan TV, #KáṢàlàyé. Tẹ́ bá fẹ́ wo àwọn ètò wa tó wà níbẹ̀ gbẹ̀ni lọ́lọ́kùn òjọ̀kan, ẹ máa wò, ẹ máa gbádùn ẹ, ẹ máa tẹ̀lé wa. Àwa náà tẹ̀lé yín, a nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa. Ìfẹ́ wa, Ọlọ́run ní kúkú paná ẹ̀ láṣẹ Elédùmarè. A ní pé báwo lẹ ṣe lè ṣe àkóra yín ní ìjánu lórí ìbínú?
Nínú ìbínú.
Arákùnrin kan lélẹ́yìí, tọkọtìyàwó ni wọn, ọlọ́pàá ní láyé ìgbà náà lọ́hùn. Mo rí ọ̀rọ̀ yìí kà lórí ẹ̀rọ ayélujára. Ìyàwó ló da ásìdì lu ọkọ lójú, ojú ọkọ méjèèjì ti fọ́. Kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o nígbà tí mo kà á. Ṣùgbọ́n ní ìsinyìí, ọkùnrin yìí ó ti wá dáríjì ìyàwó ẹ̀, ó tún fà ìyàwó ẹ̀ mọ́ra, ó ti di òjíṣẹ́ Ọlọ́run. Àwòrán ìbá ní kí n fi hàn, ṣùgbọ́n àwòrán yìí jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan ẹ̀rù la ṣe ní ká má fi hàn. Ojú ọmọkùnrin ti bàjẹ́ pátápátá, ṣùgbọ́n ó ti gba iṣẹ́ Ọlọ́run, ó ti dáríjì ìyàwó ẹ̀, ó tún ti fà ìyàwó ẹ̀ mọ́ra. Ǹjẹ́ kí ló lè fà á? Ibo ni ìbínú yìí lè dé tó máa fi di pé ìyàwó ó kàn déédéé gbé acid ó dà lọ́kọ lójú?
Àwọn bàbá wa náà ló sọ wípé inú bíbí kò nẹ́sẹ̀ ńlẹ̀. Ìbínú ò mọ olówó, kò mọ olòṣì. Nǹkan tó yẹ kí a máa ṣe ni pé tí inú bá ń bí wa, nǹkan tó tọ́ ni pé lákọ̀ọ́kọ́, kò sẹ́ni tí inú ò lè bí o, kò sí. Ṣùgbọ́n tí inú yẹn bá ti ń bí wa, nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe ni pé nǹkan tó bá like jù, tó bá jẹ́ orin ló fẹ́ràn, kó máa
Ṣé ẹni tí inú ń bí yẹn, tó bá yẹ pé orin ló fẹ́ràn, kó máa kọ sínú?
Kó máa kó Kíyàn lè máa kàn ṣẹ́rí ayé ta wà yìí, nǹkan kékeré, gbogbo èèyàn nínú bí o láyé ta wà yìí.
Ẹ kò tiẹ̀ dá ká má bínú.
Gbogbo
Bíbélì gan ní ká bínú, ṣùgbọ́n ká má jẹ́ kí ká má ṣẹ̀, ká má jẹ́ kó òrùn kó wọ̀ bá bínú wa.
Ṣẹ́rí láyé ta wà yìí, nǹkan kékeré ló ń kọ àwọn èèyàn lára, bóyá torí pé kò sówó, bóyá torí bí ìlú ṣe rí, ìbínú náà tún wá kún. Ṣé wá rí ìbínú yẹn, ìbínú mọ̀pọ̀ lówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Tí bí inú ṣe ń bí àwọn èèyàn, ó yẹ kí èèyàn máa try pé, ah, inú bó ṣe ń bí mi yìí, tó bá yẹ pé ẹlòmíì gan tínú bá ń bí, kó bọ́ síta, kó fi ẹni sín tí ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, bóyá tó bá máa lọ, tó bá máa padà.
Atẹ́gùn àti fẹ́ sí i.
Atẹ́gùn àti fẹ́ sí i. Ẹ wo orú ìyàwó nísìn tó mú ìbínú tó fi dá sídìí lu ọkọ lójú.
Kì í ṣe pé ṣe oògùn ásìdì mi tó ń gbé ẹni tó tún mọ̀ pé ó ti gbé pamọ́.
Ìṣẹ́rí yẹn náà, another thing ni. Tí inú bá ń bíyàn, ó máa ń da kéèyàn tètè sọ. Kò sí bí abọ́ méjì ṣe máa wà nínú apẹ̀rẹ̀ tí wọn ò ní kanra wọn, ṣùgbọ́n láti tètè sọ pé, ah, nǹkan tó ṣe yìí ó bí mi nínú o. Ó ti tó bá ti sọ síta, ó ṣeé ṣe kí ìbínú yẹn wálẹ̀. Ìgbà tó ń bínú yẹn, tí ẹni yẹn bá lè ṣàlàyé wípé, ah, nǹkan báyìí ló dẹ̀ lèmi rò tí mo fi ṣe é, bóyá inú àárọ̀ díẹ̀, kẹ́ni yẹn náà wá try láti má tún ṣe mọ́. Irú eléyìí tó dá sídìí sí ọkọ ẹ̀ lára yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó ti ń fi sínú pé ìjọ́ tó bá ṣe é, òun máa ṣe nǹkan báyìí.
Wọ́n ṣe nǹkan báyìí fún un.
Ọ̀nà méjì dẹ̀ ni. Ó lè jẹ́ pé nǹkan tó rí ní agbègbè, ó lè jẹ́ ń ṣiṣẹ́ tó ní ásìdì inú, ó lè jẹ́ nǹkan tó rí lágbègbè yẹn ní táìmù yẹn ni. Ṣùgbọ́n ní ìgbàkigbà tí inú bá ń bí wa, èmi á rọ̀ wá pé nǹkan tí a bá mọ̀ pa lè ṣe tá a fẹ́ràn jù, bóyá orin ni, bóyá àdúrà ni, bóyá kíyàn dẹ̀ walk away, kó kúrò níbẹ̀ ni, kíyàn ṣàṣe ní táìmù yẹn, nítorí pé ìbínú ò mọ̀ pé olówó òun lẹ́sẹ̀ lẹ́gbà téèyàn bá ṣe tán ló ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé Ah, ẹ rí ọkùnrin míì, wọ́n máa pa ẹ á fi
Lọ́ máa kábàámọ̀. Àti ẹ̀rẹ́ mi tó àti rọ́kọ tó lù ìyàwó ẹ̀ torí ₦200 rí.
Dáadáa.
Ó fi ó lóun fún ní ₦500, ọ̀nà fẹ́ ra nǹkan kan, ọmọ àlọ́gba change wà ládé wa kó change sórí tébù. Ìyàwó bá tó rí pé ₦200 gbà tó lọ ra nǹkan ìwà lọ́kọ́ bá dé láti ilé gbọ́, bóyá wà sí pálọ̀ bí nǹkan ló bá rí, ta ló mú owó mi bá? Ìyàwó bá ní àyè pé òun ló mú ₦200, pé kinní kan kátó kátó wà ó di gbà. Èyí tá à ń sọ yìí, gbogbo ojú ìyàwó wọ́n mọ̀ wọ́n dáadáa ni. Ó lu ìyàwó dé ọ̀yàn pupa tó wá ní ìyàwó bí ọ̀rẹ́ mi kò dàbí èmi báyìí, Coke and Fanta àbí Fanta and
Ó wọnú ara wọn
ó wọnú ara wọn. Ó lu ìyàwó débi pé ìyàwó ó pọ́n ju ọ̀rẹ́ mi yìí lọ. Tẹ bá rí ojú ìyàwó,
Ah, àwa dàbí.
Mo wá ní kó máa ya fọ́tò yẹn ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kó tó di pé kìíní mo bá mi bá bá wọn gbé mi bá bá wọn taná bọ̀ ọ̀rẹ́ ju bí wọ́n ṣe rò ó lọ. Ṣùgbọ́n gbà tó yá, ọkọ ìyàwó gan ló pè mí pé Kí n má bínú.
Ẹ má bínú.
Àwọn méjèèjì, ọkọ ni ọmọ mi ní ọkọ. Nígbà tó wá rí i pé ó ti rò pé bóyá ẹ̀yin ni máa Máa gbèsè wọ́n pé ẹ̀yin ìyàwó gan ni wọ́n.
Gbèsè. Ó yà mẹ́bẹ̀ẹ̀bẹ̀.
Àwọn ẹgbẹ́ yìí ò tí ì tán, torí mo ní kó ra nǹkan kan fún ìyàwó ẹ̀ láti fi tù nínú. Ìyẹn láàrin ọkọ àti ìyàwó ni ó tó máa ń ṣẹlẹ̀ láàrin bóyá àjọ ń tajà, bóyá aládùúgbò, bóyá àjọ ń gbénu ilé, torí ẹlòmíì gan láàrin kọ̀ǹdọ́tọ̀ àti
Ẹbí, ó ṣẹlẹ̀ láàrin Onímọ́tò àti ẹni tó wọ mọ́tò.
Àjọjọ wà oníjọ́ kan mo mọ́tò kọ̀ǹdọ́tọ̀, mọ́tò kan tí mo wọ̀, kọ̀ǹdọ́tọ̀ àti dráìvà wọ́n búra wọn láti gbọmọ tí wọ́n mọ́tò.
Kọ̀ńdọ́tọ̀ àti dírẹ́fà bí kọ̀ńdọ́tọ̀ àti.
Kọ̀ǹdọ́tọ̀ àti dráìvà ni. Lórí pé kinní kan wọ́n búra wọn, wọ́n búra wọn tó ń ṣépè gidigidi màá ní nínú mọ́tò lórí ọ̀rọ̀ kékeré ni: má ti gbé jáde, má fi mi kọ́ mọ́tò, má ti gbé jáde o, torí wọ́n ló ń wa mọ́tò, èmi mo wà lẹ́nu ọ̀nà o. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n búra wọn léèrè pé mo fẹ́ lè sọ pé kí n káyọ̀ pé mo ní owó mi dání, màá bọ́ lẹ́nu mọ́tò, màá lọ mọ́tò mi, torí pé nu mọ́tò yóò ga níjọ́ tá à ń wí gbogbo àlá ẹ kò sẹ́ni tí ò fẹ́ jẹ́ Jésù búra ẹ̀ nínú mọ́tò. Ara àbínú kan náà ni. Kọ̀ǹdọ́tọ̀ àti pásẹ́njà ìkankan náà.
Ṣe rí nǹkan tèmi máa rọ àwọn aráalé ni wípé ní ìgbàkigbà, kò sí kí ìbínú máa wáyé, ṣùgbọ́n ní ìgbàkigbà tí ìbínú bá ti wáyé, ẹ jẹ́ ká learn to walk away.
Ká kúrò ń bẹ̀.
Ká kúrò níbi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ní táìmù yẹn, kéèyàn lọ sọ́nà tó jìn, tó bá máa wálé, inú kó jẹ́ pé inú ẹni yẹn á ti rọ̀ tàbí inú ẹni tọ̀hún Then ó máa ń da ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ká ní dialogue, ká jọ ní àjọsọ Àsọyé, torí pé nǹkan tẹ̀yin rò pé.
tó bínú á ti rọ̀. Ká bára wa sọ̀rọ̀.
Bóyá ẹni yẹn, nǹkan tó ṣe, rídì tẹ̀yìn fi rò pé ó ṣe, ó lè má jẹ́ nǹkan tóun fi ṣe. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ ní àjọsọ yìí, torí pé ìbínú ń ba nǹkan jẹ́. Tẹ́ bá wo ìbínú, nǹkan tíyàn bá ti kó jọ láàrin ọdún 10, ìbínú lè fi ìṣẹ́jú kan bàjẹ́. Ní ìgbà tó bá wà bàjẹ́ tán, ara wa wá wálẹ̀. Kí là wá kúkú try láti máa control ìbínú yẹn. Lóòótọ́ nígbà míì kò ní fẹ́ ṣeé ṣe, ṣùgbọ́n tó bá jẹ́ láàrin ọkọ àtìyàwó, tó bá yẹ ọkọ ló gbede kíyàwó develop thick skin, ó máa ń ṣòro ṣe.
Àwọn máa ń ṣòro ṣe.
Ó máa ń ṣòro ṣe. Mo ní àwọn kọ́pù kan, ẹgbẹ́ sáré sọ, tí ọkọ ẹ bá ti bẹ̀rẹ̀ báyìí, ó máa fi earpiece sétí ni ó, nítorí kò sí gbogbo nǹkan tó sọ yẹn, ó ní máa gún un lára tó bá ti fi earpiece sétí.
Àdúpẹ́ fọlọ́wọ́ earpiece. Nígbà tí o ti sí earpiece tó kọ́ra fẹ́ ṣe, àwọn tí gba ìtàn kan tó sọ fún wẹ́rẹ́ Yorùbá kan táwọn ńgbà táwa kékeré, tíyàwó náà fẹ́ bọ́kọ ṣe máa nífẹ̀ẹ́ òun, tí bàbá láwo oníṣègùn tó lọ bá, ó wá kó kinní kan fún pé kó dà sẹ́nu ipe kẹ̀hẹ́ àtọkùnrin àtobìnrin àmì lára ní nǹkan yìí láti máa kó sẹ́nu. Ṣùgbọ́n tó jájú ń bẹ̀ ni pé ká bára wa sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ ti máa yéra wa. Ìyẹn láàrin àrà tó jẹ́ pé àìbí ni wá ni o, alábàágbélé ni wá ni o, àjọ ń tajà níbì kan náà, òṣòwò kan náà ni wá, tá a bá jẹ́ tọkọ-tìyàwó. Ṣùgbọ́n tó bá jẹ́ inú mọ́tò, gẹ́gẹ́ bí tá a ṣe sọ, wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá nípínlẹ̀ Èkó, inú mọ́lù ẹ̀ láti pàdé. Tó bá dé bus stop, oníkàlùkù á bọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá láǹfààní oní owó míì láti ṣe kó bọ́lẹ̀ nu mọ́tò yìí, ìbádá ǹjẹ́ àmọ́ ká pé mọ́tò wà lọ́wọ́ mi ni mi ìbá bọ́lẹ̀. Ọ̀rọ̀ èmi kọ́ náà bá jà o, dírẹ́fà àti kọ̀ǹdọ́tọ̀ náà bára wọn jà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń jáde, àmọ́rú atẹ́gùn tó ń fẹ́, àmọ́rú áńgẹ́lì tó ń kọjá. Ìdílé lè tàbí sọ pé ṣé rí ìbínú gan, ẹ̀mí ni, ẹ̀mí kan ni tó ṣetán láti pa ẹni tí ó ń bínú àti ẹni tí wọ́n ń bínú sí, ó ṣetán láti pa wọ́n lára. Ẹ gbàgbé ni Bíbélì ni pé ìbínú ó wà ní kíni nínú ọkàn aṣiwèrè, nínú bọ́lá yẹn ń pè náà, ṣé inú ẹ̀ ló wà ní àbíkún ẹ̀? Ikùn aṣiwèrè. Wọ́n ní òpònú èèyàn ló ń bínú. Yorùbá náà sọ pé ní ọmọ àlè èèyàn ló máa rínú tí ò ní bí, ṣùgbọ́n tó bá tún bínú ìta tún bẹ́ẹ̀, ọmọ àlè tún ni. Nítorí túmọ̀ sí pé èèyàn lè bínú, ṣùgbọ́n ní ìgbà kékeré ni. Àti lẹ́yìn ilé ayé tá a wà yìí, àti rí àwọn tó bínú síra wọn tó di pé ìkàngbẹ́mìí mì, ó ti pàṣẹ ibẹ̀, ó kú. Tí ọwọ́ òfin bá kí náà sọ, ẹni tó pààyàn wọn náà máa pa ni. Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni kó tọwọ́ wa bọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti pa nípasẹ̀ ìbínú, bá àti ẹ̀yìn bọ́ pátá àṣà aládàá tá a gún lọ́bẹ̀, ṣùgbọ́n nínú ọkàn wa a ti bà ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àyànmọ́ àti orí jẹ́ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí a gbìyànjú láti rí i pé nǹkan tí a sọ lórí ètò lẹ́nìí, tínú bá ń bí yín, tó bá jórin lẹ́yìn láàyò, ẹ máa kọ́. Tó bá jáde náà, àdúrà ni ẹ máa kọ́. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọkùnrin mi, irú tíyàwó ẹ̀ kí ẹ pèsè tí ọkùnrin mi, ibi tí orí tí ara ẹ ṣe dé, ó lè dìgbàjú níyàwó, ó lè bọ́ sí ọ̀rọ̀ ìjà, ṣùgbọ́n tó máa fi di ọ̀rọ̀ pé a máa bẹ̀rẹ̀ sí lura wa jáde kúrò nínú ilé, ìyẹn gan ni àkórí gbogbo ẹ̀ tá a fi dé ládé. Bẹ́ẹ̀ lórí ètò Ká Sálàyé lẹ́ni ànírìn jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí èmi náà máa ń bínú o, ṣùgbọ́n bínú tèmi ni pé máa pa ẹ́ tì sáyé ẹni ẹ láṣẹ Elédùmarè. Ọlọ́run nípa wá tì sáyé wa. Ẹ ṣàmì ni kọ́lọ́ba kó bá wa gbà bẹ́ẹ̀ bá ṣe sọ lórí ètò lẹ́ni. Ẹ láti kó ohun tí a kátà gbére pátápátá lórí ètò láwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ìlú Mọ̀dákẹ́kẹ́, láàrin Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀, gẹ́gẹ́ bí tí a kọ sílẹ̀ tó le jù láàrin wọn, 1835 àti 1849. Ó tún dá ọ dúró díẹ̀ ní 1882 sí ṣe 1882 lélẹ̀, 1909. Wọ́n fi ṣọ́ọ̀ṣù pé kí n kà fẹ́yìn ara lè kẹ́ gbọ́ dáadáa ní 1946, 1949, ìyẹn náà tún gbóná yèrèyèrè. 1981, ah, 1983 nítòsí wa ń bí 19, ah, mo mọ ti 1997 àti 1998, 1997, 1998, àmọ́ agbọ́njúmọ̀ yẹn dáadáa títí dé 2000, agbọ́njúmọ̀ àwọn yẹn dáadáa kó tó di pé Ọlọ́run á bá wa pẹ̀tù sí i. Dẹ́ pé látìgbà tí ó dà pé látìgbà tí bàbá wa Ọ̀jájá tu Ògúnwùsì tó ti bẹ tó bọ́ sórí oyè, ó dà pé àgbọ̀ nǹkan kan tó ti ẹ̀jọ́ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run bá wọn, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti wá owó ẹ̀ bọlẹ̀. Kábíyèsí Ọọ̀ni Gìnìṣà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ tí ò ríran yín. Ọlọ́run máa fún yín ṣe, àtúmọ̀ bá yín tó Bẹ́ẹ̀ ṣe ń tò lọ. Ẹ ká tó dágbére pátápátá lórí ètò, mo ní kí n tún kí ọ̀rẹ́ mi pàtàkì, Àkèrèkáyé, atọ́kùn Àkèrèkáyé ní Kaftan TV Yorùbá ní ìpínlẹ̀ Ondo lọ́hùn. Ẹ bára wa pàdé níbi ìnáwó tí mo ní à lọ. Àwọn náà ní Eboka Mercy. Ah, nígbà tí Eboka Mercy tó ń sọ Yorùbá báyìí, Eboka Mercy, my sister, love you. Títí ọjọ́ Wednesday tá a máa fi rí àtayọ̀ pàdé lórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀kan sí i.
Ọláyínká ló sọ fún yín pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Adéjọkẹ́ ní ire o, bye.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.